Praise the Lord. Hallelujah. What am I going to talk about today? Let's discuss okay. When you want to sleep, what do you used to say when you want to sleep? I know you pray. Some of us don't even pray. They just think of tomorrow. When I wake up tomorrow, you put your alarm clock, your file, your cloth. Don't you know when we sleep, we travel out of this body? They call it astral travel, astral projection. At times, some of the things we call dreams are not dreams. You're going to another world entirely. In Numbers chapter 12, God said, if I want to talk to anybody, I talk to them through vision and dreams. There are some people that they dreamt they ate food and they tasted the food, or what they went to vomit, they vomited that same food they ate in the dream. Some ate in the dream and a lot of things happen in the dream. Spiritual husband, spiritual wives, spiritual family in the dreams. Some people are building their houses in the dreams. So how do you... But it's not what you dreamt. It's not what you dreamt. But how prepared are you in your spiritual journey called dream? We need to know a lot of things on how to safeguard our sleeping period, our period of rest. Remember, it was while Jesus Christ was sleeping that Satan wanted to sink the ship, and the ship should have sank or sunk if Peter had not gone to wake my Lord Jesus Christ. So we need to know, everybody has to have their own formula of handing over to your guardian angel Holy and Holy Spirit in your dream, or even Jesus Christ. For me, most of the time, I just, because I know it's a journey, at times I tell them I want to sleep, guide me. And if we are going out today, so places. Even at times I tell them where I want them to take me in my dream. Because I know it's a spiritual war. Spiritual war in a spiritual world that has spiritual and physical effect in this physical world. So I don't just sleep. I tell them what I want. So how do you, oh, I'm tired. You lose your cloth and fall on the bed, you sleep, or you just press your phone, cha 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 cha, give some messages, yes. Or you're watching the TV and you doze off. That's not how you should prepare Your sleeping period. Your sleeping period is one of your most vulnerable period in life. So you need to safeguard it very well. Fortify your sleeping period very well, because you lose conscience, you lose everything. And when you wake up, this, no, sorry, even angels used to do it. They wipe out memory. There's an angel, is it Vavihel or Vavi, that is in charge of wiping out dreams and memory. Yes, there's an angel. And there are demons too that they wipe out your memory, you won't remember. You want to remember, you won't remember. It seems I had, oh, I can't even remember. Oh, I have headache. You need to pray. Daniel prayed and God showed him the dream of King Nebuchadnezzar. So if you had a fearful dream, you forgot, pray, God will show you that dream and the meaning. We talk about dream later because we need to be talking about some angels now. Shalom. Ohun tí mò ń sọ ni pé nígbà tá a bá fẹ́ sùn, kí la máa ń sọ? Kí la máa ń ṣe ká tó sùn? Ah, ó ti rẹ̀ mí. Ah! Ǹtẹ̀ ṣe kẹ́ tó sùn nìyẹn. Ibi tẹ́ tí ń wo tẹlifíṣàn àbí tẹ́ jẹun lẹ gbàgbé sùn sí. Ẹ sáré tẹ fóònù pàpàpàpàpà, ibi tẹ́ gbàgbé sùn sí nìyẹn. Ẹ kí àwọn ọ̀rẹ́ good night, kíní kan, ẹ ṣẹ̀fẹ̀, tẹ́ gbàgbé sùn sí nìyẹn. Àwọn document yẹn sign yẹn, ẹ wà aṣọ tí máa wọ̀ lọ́la ni, ẹ kíní kan ni, ṣáàjẹ́ páàkì, ibi tẹ́yìn gbàgbé sùn sí nìyẹn. Ìrìn àjò ńlá ni ìrìn àlá. Oorun ò ń ṣe oorun lásán. Ẹ lọ sí ayé ibòmíì ní ibòmíì ni. Ọ̀rọ̀ tí mò ń sọ, mi ò fẹ́ sọ ní sọ tí ó máa pa àwọn kan lẹ́kún ni. Ìbálòpọ̀ lójú àlá, ìjẹun lójú àlá, bí mímọ lójú àlá, kíkọ́lé lójú àlá, ìṣènáwó lójú àlá. Ọlọ́run kan sọ ní ìwé Númérì orí 12, tó bá fẹ́ báyọ̀ sọ̀rọ̀ nípa àlá àbí ìṣípayá àbí àlá, Sàtánà tó bá máa gbógun àlá ni. Ọlọ́run bá náà máa ń fi àlá hàn yàn, Ọlọ́run máa ń mú yàn rìnrìn àjò. Àkí má bàa fọ̀rọ̀ gùn, torí mi mọ̀ pé láyé kékeré mo mọ̀ pé àlá ìrìn àjò ni. Ó ní bí èmi ṣe máa ń fa ìrìn àjò mi lé wọn lọ́wọ́ tí tàbá máa jáde léni o. Nǹkan báyìí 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 ni mo tẹ̀ fẹ́ kẹ́ lọ́ fi hàn mí. Nǹkan báyìí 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 àbí nǹkan báyìí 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 tó bá fẹ́ ṣẹlẹ̀ o. Bá àwọn áńgẹ́lì sọ̀rọ̀, àbẹ́mi mọ́ sọ̀rọ̀, gbà mí Ọlọ́run máa bá wọn sọ̀rọ̀. Ẹ wò ó rẹ̀ mí léni o, mi ò jáde lọ léni o, ó rẹ̀ mí o, tàbá lè máa jáde báyìí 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 ni o. Ó dàbí ọ̀rọ̀ ọ̀mùtí, ṣùgbọ́n mọ̀ pé kò ń sọ̀rọ̀ ọ̀mùtí, tó mọ̀ pé bó ṣe máa ń rí nìyẹn. Tí n bá dẹ̀ jí, àlá tí mi ò rántí mọ́ ẹ̀ máa tètè bí Ọlọ́run lọ́jọ́ rántí. Ọba Nebukadnessari lálàá ó gbàgbé, ṣùgbọ́n gbà Daniel lọ bá Ọlọ́run, Ọlọ́run rán létí. Àlá ẹlòmíì, ó ní orúkọ áńgẹ́lì kan tó jẹ́ pé áńgẹ́lì mímọ́ Ọlọ́run ni, tọ́lọ́ máa ní kó lọ pa àlá àti òye ìrántí, ó máa ní kó parẹ́ àṣẹ iṣẹ́ tó wù ìtọ́lọ́run bá fẹ́ kí ìrántí á parẹ́. Ìfún ẹlẹ́mìí tó wà lórí apá ṣe wàhálà yẹn mọ́ lójú kò ní rí mọ́. Bẹ́ẹ̀ náà làwọn ìjọba ẹ̀mí òkùnkùn náà ń ṣe á parẹ́, èèyàn ò ní rántí. Èèyàn jẹun lójú àlá, ó dẹ̀ bí oúnjẹ ló bì lójú ayé. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Wọ́n bùyàn jẹ́ lójú àlá, ó dẹ̀ rápá lójú ayé. Wọ́n gbé nǹkan síyàn nínú lójú àlá, wọ́n dẹ̀ lọ tẹ̀sí ọba nínú ẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, Báwo lẹ̀yin ṣe ń fa àlá yín lé Ọlọ́run lọ́wọ́? Ṣé ẹ kàn sùn ẹ́? Ó tán. Ẹ bá tún jí náà, ah, pẹ̀lẹ́pẹ̀lẹ́, aago ti lọ, gbìgbìgbìgbì àti lọ́wọ́ ẹ̀. Ara tó ń ròyìn yẹn torí ẹ̀ sùn dáadáa ni àbí? Orí tó fọ́ ilé tó gbàtẹ́jú yẹn torí ẹ̀ sùn dáadáa ni. Ẹ ti sáré kó gùn, ẹ ti lò ó, ẹ ti wẹ̀ pápápá, ẹ ti ń lọ. Kò rí bẹ́ẹ̀ o. Èèyàn máa ń ṣoríire látọjú àlá dójú ayé. Èèyàn dẹ̀ máa ń ṣorí burúkú látọjú àlá dójú ayé. Ọlọ́run jẹ́ bá wọn ṣorí burúkú. Áńgẹ́lì yín ẹ máa fà láyín lé lọ́wọ́ kẹ́ tó lọ sùn. Òun ò ní sùn, ẹ̀yin lẹ máa sùn. Àsìkò túra sílẹ̀ lásìkò àlá. Yorùbá ní tọmọdé bá sùn tọwọ́ àjábọ́, bá gbàlagbà bá sùn tọwọ́ àjábọ́. Ẹ rántí pé ńgbà tí Jésù sùn ni Sátánì fẹ́ dọkọ̀ rú. Táyé Peter ọ̀lọ́jì ni ó ṣeé ṣe kọ́kọ́ yẹn dànù. Jésù ayé o. Ṣùgbọ́n àwọn yòókù lè kú. Ó dẹ̀ lè ṣàánú wọn kán má kú. Ṣùgbọ́n a mọ̀ bóyá ó máa ṣàánú bí ó bá ṣàánú wọn torí pé Peter lọ jí. So Bíbélì ò jẹ́ ká, ìṣẹ̀lẹ̀ ò jẹ́ ká mọ̀ bóyá tó máa ṣẹlẹ̀. Àlá nágbára o. Ẹ má fojú di àlá mọ́ o. Àlá ò dẹ̀ gọ̀. Wọ́n máa ń fi àlá tú tèèyàn ṣẹlẹ̀ fi ń bá tèèyàn jẹ́. Torí ẹ̀kẹ́ tó sùn, ẹ̀yin náà ẹ kọ́ bóyá ṣe ń fi àlá ìrìn àjò ojú oorun lé Ọlọ́run lọ́wọ́, lé Jésù Kristi lọ́wọ́, lẹ́gbẹ̀ẹ́ mímọ́ lọ́wọ́, àbẹ́sìn òun lẹ́yìn ṣe tó jẹ́ sí tọ́jú Ọlọ́run lẹ́ ṣú ọ̀pọ̀ Ọlọ́run lẹ́ ń sìn, ẹ fà lé lọ́wọ́. Ẹ jẹ́ kó mọ̀ pé ti mọ̀. Tó bá mọ̀ pé ti mọ̀, rí eléyìí ti pé. Yorùbá ní ẹni tó bá ní kò sí lé máa ń nọsẹ̀ síta ni. Wọ́n sọ fún afọ́jú yẹn dákẹ́, Jésù ó ní mi ò dákẹ́, bẹ́ẹ̀ sì ń paràgbà Jésù gbóhùn ẹ̀. Jẹ́ kó mọ̀ pé ó ti mọ̀. Àlá yẹn kó tó sùn máa fẹ́ ojú oorun bóyá fẹ́ kí ìrìn àjò tó fẹ́ rìn lójú àlá fi lọ́lọ́run lọ́wọ́, fi lé Jésù Kristi lọ́wọ́, fi àwọn ẹ̀mí burúkú tó ń dà lọ́mọ fi bú. Ìgbà tí pàṣán bá ti ń bà wọ́n, wàá rí pé àlá burúkú yẹn máa dínkù. Tó bá dẹ̀ lálàá burúkú náà, á padà sí wọn lórí. Àlá tí ó bá dẹ̀ gbàgbé, má kàn dìde bẹ́ẹ̀, bẹ Ọlọ́run k'Ọlọ́run rán ẹ létí padà kó lè mọ̀nà àtúnṣe. Ọlọ́run ràn wá lọ́wọ́. Jésù Kristi Olúwa, shalom.